Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 2 oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní fọwọ́ jámú báyìí lẹ́yìn ìgbà tí ààrẹ Muhammadu Buhari nàka àléébù sí wọn pé àwọn gan ló ń kó owó ìjọba ìbílẹ̀ kó sápò. Emir ti ìlú Zazzau mà ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìwé ẹ̀rí léyìí táwọn akẹ́kọ̀ọ́ ń gbà nílẹ̀ yìí ló kàn jẹ́ pépà lásán o. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti padà tó arábìnrin kan léyìí tí ó ń kó ìbọn tòun tàwọn nǹkan míì fáwọn agbésùnmọ̀mí. Àwọn ọ̀dọ́ kan léyìí tínú ń bí ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti padà sọná sí ààfin ọba àlàyé kan. Iléeṣẹ́ ọlọ́pàá ti padà náwó gan àwọn tẹ̀gbọ́n-tàbúrò kan léyìí tó jí ọkọ̀ gbé ní ìpínlẹ̀ Ògùn. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè Morocco padà na ti Canada báyìí lámì 2-1. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, bẹ́ẹ̀ lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà bẹ̀rẹ̀ sínú bínú báyìí sọ̀rọ̀ síta lẹ́yìn ìgbà tí ààrẹ Muhammadu Buhari ti nàka lébù sí wọn wípé àwọn gan ló ń kówó ìjọba ìbílẹ̀ jẹ sápò. Ààrẹ Muhammadu Buhari ló ti kọ́kọ́ fọ̀rọ̀ léde báyìí ní àná wípé àwọn gómìnà gómìnà léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà gan ló jẹ́ wípé wọ́n ń kówó náà sápò láì kówó náà fáwọn tí ó jẹ́ alága fún ti ìjọba ìbílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Àwọn tí wọ́n jẹ́ gómìnà gómìnà ọ̀hún ló ti wá ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ò sí lára àwọn tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀, àbí àwọn wà lára àwọn tó yẹ pé wọ́n ń kówó náà sápò. Àwọn gómìnà léyìí tó jẹ́ ti ìpínlẹ̀ Benue, ìyẹn Samuel Ortom, David Umahi ìyẹn ti ìpínlẹ̀ Ebonyi, Abdulrahman Abdulrazak ti ìpínlẹ̀ Kwara, Solomon Lalong ti ìpínlẹ̀ Plateau, tóun ti Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn àti Nyesom Wike léyìí tó jẹ́ ti ìpínlẹ̀ Rivers ló ti ń padà ń sọ̀rọ̀ léde báyìí fáwọn oníròyìn wípé àwọn ò sí lára àwọn gómìnà léyìí tí ò fẹ́ ìdàgbàsókè fáwọn ìjọba ìbílẹ̀ léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ àwọn o. Wọ́n tẹ̀wájú báyìí wípé àwọn ò sí lára àwọn tó jẹ́ pé wọ́n wúwo wà léyìí tí ààrẹ Muhammadu Buhari sọ wípé àwọn gómìnà hù lóde lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Emir ti ìlú Zazzau mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé sàbùkẹ́ léyìí táwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ń gbà ló kọ̀ jẹ́ pépà lásán o. Emir náà ló sọ̀rọ̀ náà jáde níbi ìpàdé pọ̀ tí àwọn obìnrin kan léyìí tó ti ń jókòó sọ̀rọ̀ ló ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ nípa iṣẹ́ ṣíṣe ló ṣe pàtàkì púpọ̀ lápọ̀jù. Ó pé bí àwọn akẹ́kọ̀ọ́ tó ń ti àwọn ọ̀dọ́ nílẹ̀ yìí ti ṣe ń kọ́ ẹ̀kọ́ nípa ètò ẹ̀kọ́ nìkan lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ kó ṣeé ṣe kó fa wàhálà tó ń ti ìdààmú àìríṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ lẹ́yìn tí òun bí ló jẹ́ pé òun máa ń jẹ́ kó di mímọ̀ fún wọn wípé ìmọ̀ nípa ètò ẹ̀kọ́ tòde òní tó ń ti ìmọ̀ nípa ètò ẹ̀kọ́ léyìí tó jẹ́ ti Lárúbáwá ló mà ṣe pàtàkì. Ó pé kódà ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ọwọ́ lòún mú lọ́kùnkúndùn fáwọn ọmọ tòun náà o. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí tòun ti ìjọba àpapọ̀ nílẹ̀ yìí nílò láti tètè mọ̀ wípé iṣẹ́ ọwọ́ ló ṣe pàtàkì fọ́pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ nílẹ̀ yìí o. Ó pé ọ̀pọ̀lọpọ̀ léyìí tó yẹ pé wọ́n ń padà lọ sílé ẹ̀kọ́ láti lọ kàwé ló jẹ́ pé lẹ́yìn rẹ̀yìn wọ́n ń padà ríṣẹ́ kọ̀ọ̀kan fi ṣe. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Zamfara ti padà tẹ arábìnrin kan léyìí tó jẹ́ pé ó jẹ́ agbódegbà tí ń ta ìbọn tó ń ta wọn nǹkan míì fáwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ náà o. Wọ́n tẹ̀ wájú báyìí wípé arábìnrin náà léyìí tó wọ́n padà bá ló jẹ́ wípé níṣe ni ìròyìn fi léde wípé níṣe ni ó ń ta àwọn ìbọn pẹ̀lú àwọn nǹkan míì léyìí tó jẹ́ ohun ìjà olóró fáwọn èèyàn léyìí tí ó wà tó jẹ́ agbésùmọ̀mí lágbègbè náà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà ọlọ́pàá tòun ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn SP Mohammed Shehu, ló padà fọ̀rọ̀ náà léde Wípé ọwọ́ ba arábìnrin náà léyìí tí a mọ̀ sí Gaje Abdullahi, léyìí tó wá láti ìlú Madashi ní ìpínlẹ̀ Katsina, wípé ní ọjọ́ 29 oṣù kọkànlá lọ́wọ́ ti bá lẹ́yìn ìgbà táwọn gbọ́ròyìn wípé níṣe ni ó fẹ́ràn bẹ́ẹ̀ iṣẹ́ tó mú lọ́kùnkúndùn ni wípé kó bẹ̀rẹ̀ sí ní máa ta òògbọ́n pẹ̀lú àwọn nǹkan míì fáwọn agbésùmọ̀mí o. Ó pé agbésùmọ̀mí kan léyìí tí àwọn mọ̀ pé ó ń ta kinní ọ̀hún fún ni àwọn mọ̀ sí Dàwá. Wọ́n tẹ̀wájú pé kódà àwọn tí ń gbìyànjú báyìí láti fọwọ́ òfin mú agbésùmọ̀mí léyìí tẹ́ pé àwọn dárúkọ rẹ̀ náà o. Ìròyìn náà wá tẹ̀wájú ṣàlàyé báyìí pé àwọn míì léyìí tó tó bíi mẹ́fà kan làwọn tó ń fọwọ́ òfin mú léyìí tó yẹ pé àwọn náà ń gbìyànjú tó sì ń gba owó lọ́wọ́ àwọn tó jẹ́ ará ìlú lápapọ̀ níbẹ̀ o. Wọ́n pé àwọn ń tàn wọ́n ló jẹ́ pé wọ́n máa ń kọ lẹ́tà sáwọn ará ìlú kan léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà wípé bí wọn bá sanwó orí kan, àwọn yóò wá gbé wọn, bẹ́ẹ̀ àwọn yóò bẹ̀rẹ̀ sí ní dúnkòkò bọ́ wọn. Wọ́n pé lẹ́yìn rẹ̀ yìí àwọn ṣàdédé rí pé àwọn ti Láwí yìí ló jẹ́ wípé wọ́n mà ti kọ́ ní báǹkì léyìí tí wọ́n ń gbowó náà lọ́wọ́ àwọn ará ìlú síbẹ̀ o. Wọ́n pé gbogbo àwọn tí wọ́n padà wá mú náà ló padà forúkọ wọn léde gẹ́gẹ́ bí ẹni tí a mọ̀ sí Jamilu Muhammad léyìí tó wá láti agbègbè kan tí a mọ̀ sí Gadamaya, pẹ̀lú ẹlòmíì tí a mọ̀ sí Zayanu Bambamo, pẹ̀lú ẹlòmíì tí a tún mọ̀ sí Abubakar Usman, àti ẹnìkan tí a tún mọ̀ sí Lawalu Zekau, pẹ̀lú ẹlòmíì tí a tún mọ̀ sí Salah Gako, àti àwọn míì tí a tún mọ̀ sí Abubakar Yahaya. Ìròyìn náà ló wá padà ń tẹ̀wájú báyìí gbogbo àwọn mẹ́fẹ̀ẹ̀fà náà léyìí tọ́wọ́ ti padà bá tó jẹ́ pé wọ́n ti padà gbọ́rọ̀ náà lọ síbi tó yẹ kí wọ́n gbé lọ. Àwọn ọ̀dọ́ kan léyìí tún ló ń bí ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti padà lọ sọná sínú ààfin ọba Ààrẹ ti ìlú Ìrè báyìí o. Ìrè ti ṣàlàyé wípé ní ìjọba ìbílẹ̀ Borípé ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní àwọn ọ̀dọ́ kan léyìí tínú ń bí lọ́jọ́ Thursday àná Ṣàdé lọ sọná sínú ààfin náà o. Ìròyìn ṣàlàyé pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí àwọn ọlọ́pàá ṣàdédé lọ fọwọ́ òfin gbé ẹni tí a mọ̀ sí Aógun ti ìlú Ààrẹ náà, ìyẹn Sọ́líù Àtóyebí, látàrí ẹ̀sùn kan léyìí tí wọ́n fi kàn án. Wọ́n pe ní dédé aago 7 ni àwọn tí ó jẹ́ ọba láyé léyìí tó jẹ́ ọba Pọ́nlé Adémọ́lá kò láàfin, àmọ́ lẹ́yìn rẹ̀ tó padà fa wàhálà tuntun lọ́gbọ́lọ́gbọ́ láàrin àwọn ọ̀dọ́ ìlú náà o. Wọ́n pe àwọn ọ̀dọ́ ìlú náà pé wọ́n padà lọ sí agbègbè náà láti lọ sànná sáàfin náà o. Àwọn léyìí tẹ́ pé wọ́n ń tajà ní agbègbè náà lọ́kọ̀dà tí ṣọ́ọ̀bù tòun ti lé tó ní kálukú bẹ́ẹ̀ sì ni máa sá àsálà fún ẹ̀mí ara rẹ̀. Ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá ìyẹn Yẹmisí Ọ̀pálọ́lá ni ó ti kọ̀ báyìí láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà o. Ọwọ́ ọlọ́pàá ti padà tẹ tẹ̀gbọ́n-tàbúrò kan léyìí tí wọ́n jí ọkọ̀ gbé ní ìpínlẹ̀ Ògùn. Òye ṣàlàyé báyìí wípé ọwọ́ ti padà dápa tẹ̀gbọ́n-tàbúrò kan léyìí tí wọ́n jí ọkọ̀ Toyota Camry kan gbé ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn ló padà tẹ̀ wọ́n. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn yẹn Abímbọ́lá Oyèyẹmí ló padà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé àwọn fọwọ́ òfin mọ́ àwọn àti láàrú náà lójúnà Èkó sí ìlú Ìbàdàn lẹ́yìn ìgbà tí wọ́n ń gbé ọkọ̀ náà lọ sí ìpínlẹ̀ Imo. Wọ́n tẹ̀wájú báyìí wípé àwọn àtìláàwí náà ló jẹ́ wípé wọ́n sọ wípé àwọn ń fọ mọ́tò tó sì lọ gba mọ́tò onímọ́tò láti bẹ̀ sí ní fọ́ o. Wọ́n ní pé ọkọ̀ yìí lẹ́pẹ́ wọ́n jí gbé ní ìgbà ní oṣù lẹ́yìn tó lọ yìí, ìyẹn oṣù kọkànlá. Wọ́n pé ọwọ́ padà wá tẹ̀ wọ́n ní ọgbọ̀njọ́ oṣù kọkànlá ọdún tí a wà yìí o. Àwọn ń tàn wọ́n tó jẹ́ méjèèjì náà wọ́n ní Emmanuel Nwachukwu lẹ́yìn tí ó ju ọmọ ọdún 28 lọ, pẹ̀lú Sunday Nwachukwu lẹ́yìn tí ó ju ọmọ ọdún 16 lọ. Wọ́n pé ọkọ̀ kan lẹ́yìn tí a mọ̀ sí Toyota Camry kan ni wọ́n ṣàdédé jí gbé tí wọ́n sì ń gbé lọ sí ìpínlẹ̀ Imo. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè Morocco ti padà ná torílẹ̀-èdè Canada báyìí lámì 2-1 nínú ààrẹ bọ́ọ̀lù lẹ́yìn tí ó jẹ́ ti ìdíje ti FIFA lẹ́yìn tó ń lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè Qatar. Ló jẹ́ wípé agbábọ́ọ̀lù kan tí a mọ̀ sí Hakim Ziyech pẹ̀lú agbábọ́ọ̀lù míì tí a mọ̀ sí Yusuf En-Nesyri ló ti padà gbá bọ́ọ̀lù wọlé báyìí fún ti orílẹ̀-èdè Morocco níbi tí wọ́n ti padà ní àmì 2 o. Àgbọ́n báyìí pé ikọ̀ náà pé wọ́n ti padà ná ti orílẹ̀-èdè Cameroon Canada náà jàre lámì 2-1. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ ìtààmú wa fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
Lórí Instagram wa, ẹ tẹ́ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní bínú báyìí lẹ́yìn ìgbà tí ààrẹ Muhammadu Buhari nàka àléébù sí wọn wípé níṣe ni wọ́n ń jí owó ìjọba ìbílẹ̀ kó sápò. Emir àti ìlú Zazzau ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé pépà ní ìwé ẹ̀rí lẹ́yìn tí àwọn akẹ́kọ̀ọ́ ń gbà lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn ọlọ́pàá ti padà fọwọ́ òfin márábìnrin kan léyìí tí ó ń ta ìbọn fáwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Zamfara. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín pé ikọ̀ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Morocco padà nà ti Canada báyìí lámì 2-1. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ ètò àmúwá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, ire o.